Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń mú àwọn ìròyìn tó jẹ́ ojúlówó wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ò ní mú àwọn ohun tí kìí ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
Ìrìn ìmọ̀ bí fẹ́ pùtì ìrìn yẹn, ó mọ̀ rìn. Mo like Àmọ̀tẹ́kùn yẹn, kudos to you. Ọlọ́run ní kí àwọn méjì tó kù bọ́lẹ̀ kí wọ́n lọ rescue ẹ̀. Wọ́n wá ní Sábó ló ti ṣẹlẹ̀. Ṣé kì í ṣe wípé Sábó àwọn mọ́là? Torí àwọn tí mò ń wo iná, ṣé wọn ò jọ àwọn mọ́là? Ṣé àwọn tí wọ́n, ṣé wọn ò jọ àwọn mọ́là ṣá? Yorùbá wá dúró sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á sọ wípé wọ́n máa pa Àmọ̀tẹ́kùn yìí o. Wọ́n bá pa Àmọ̀tẹ́kùn yẹn náà sí, ó ti lọ nìyẹn lórí ilẹ̀ wa, lórí ilẹ̀ àwọn bàbá wa. Tí mo tan fóònù, ah, mo dá mi tan fóònù ogun àwò. Ah, kí ló tún ṣe wọn náà lòdù? Ẹ̀yin tẹ́ máa ń send comment sí WhatsApp mi, mo fọlọ́run bá bẹ̀ yín. Comment wà fún comment section tó bá ń ṣe show. Ẹ yé send comment sí WhatsApp mi, ó máa jẹ́ kí fóònù mi full ni, ó dẹ̀ máa ń fún mi ní problem. Nísìnyí mo ti tan fóònù o, WhatsApp ẹ̀jẹ̀ tó ń download padà, ó ti full pa. Ẹ má máa send kíní sí mi, ẹ má máa send comment sí mi. Ayé ṣe show yìí tó pé nǹkan tẹ̀ ń wo mú one, àwọn àlọ́kọ́ sí, ọmọ àlọ́kọ́ sí YouTube, ẹ̀hún sí WhatsApp mi. Ẹ má kọ sí WhatsApp, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Mi lè máa ṣe show kí tún máa delete, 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 kò dá bẹ́ẹ̀. Ṣe fóònù ti hang. Nígbà tí ní nǹkan tó important, ẹ má send ẹ̀ sórí fóònù mi. Mo fẹ́ delete báyìí nísìnyí, ẹ máa lè lo show. Ẹ jẹ́ tó wà lórí TikTok, bí ẹ ká máa sọ̀rọ̀ lọ lórí TikTok. Ẹ má send anything sórí sí WhatsApp mi mọ́ pé comment, ẹ má send ẹ̀ sí WhatsApp mi. Ah, mo fọlọ́run bá bẹ̀ yín, mi ìṣakọ, ẹ má bínú torí Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe tó mo ṣe ń ṣe wàhálà. Ẹ lè bá wa gbóhùn sókè.
Ah, hello, ìyá wa.
Ẹ ló, ẹ káàbọ̀ sà.
Battery 80%. Connected to iPhone 5.
Ẹ ló, à ń gbọ́ yín o.
Ẹ̀hẹ́, ṣe rí lórí ọ̀rọ̀ oní màálù dé.
Ah.
Kò yẹ yín bẹ́yẹn. Àwọn ọba wa.
Oh, mi dẹ̀ play Àwọn ọmọ àwọn Gani mo fẹ́ play wá kan báyìí, yẹn sọ̀rọ̀ àgbà kọ́ọ̀lù mẹ́ta máa lọ sọ̀rọ̀ báyìí. Ó yá.
Ok. Ṣe rí àwọn ọba wa, àwọn state government wa, wọn ò mọ tí wọ́n máa ṣe lórí ọ̀rọ̀ oní màálù dé ni. Kò yẹ ká rí màálù kankan káàkiri bí wọ́n ṣe ń dá wọn káàkiri yẹn mọ́. Kí wọ́n kó gbogbo màálù tó wà lọ́yọ̀ọ́ State, kí wọ́n kó ti Ògùn State, kí wọ́n kó ti Lagos State, kí wọ́n lọ kó fún Rashidi Olúwo, kí wọ́n kó lọ sí Olúwo, kí wọ́n kó lọ sí Ìwó.
Bó la tún wá já sí báyìí?
Ó ti yẹn bẹ́ẹ̀ yẹn, bó ṣe yẹ kó wà nìyẹn. Ìyẹn ń fẹ́ àwọn Fúlàní, ó fẹ́ wọn ní ọ̀dọ̀ rẹ̀. Tó ti yẹn bẹ́ẹ̀ yẹn, kí wọ́n kó gbogbo màálù tí wọ́n ń sìn káàkiri yẹn, kí wọ́n kó lọ, ó máa fetch wọn lówó. Kì í sọ̀rọ̀ ẹ pé bóyá kò ní fetch wọn lówó. Ó ti yẹn bẹ́ẹ̀ yẹn, kí wọ́n kó lọ sí Ìwó, kí gbogbo màálù Ọ̀yọ́ State kí wọ́n kó lọ sí Ìwó, màálù Lagos State kí wọ́n kó lọ sí Ìwó. Eléyìí tí wọ́n bá kàn fẹ́ tà lọ́jà nìkan ló yẹ kó wà ní gbogbo àwọn Ọ̀yọ́ State, Lagos State, Ogun State. Ó ti yẹn bẹ́ẹ̀ yẹn, so bó ṣe yẹ kó wà nìyẹn. So àti bẹ́ẹ̀ náà ti máa lọ ra màálù wá. So òun máa fún wọn nílẹ̀ ń bẹ̀, ìbá àjókòó wọn ní ń jẹ ni, ìbá jẹ́ kínní wọn ni. So wọ́n á fún ní oore ọ̀fẹ́ yẹn láti jẹ́ pé bóyá kó máa supply káàkiri gbogbo àwọn state níbi tí wọ́n bá kàn ti fẹ́ jẹ wọ́n nìkan ni ó yẹ. Bó ṣe yẹ kí wọ́n ṣe nìyẹn. Kò yẹ kó jẹ́ pé bóyá màálù máa jẹ oko eléyìí lénìí, á jẹ wọ́n kàn fún wa ní gbódídí sán káàkiri ni. Ẹ ti get bẹ́ẹ̀. So bó ṣe yẹ kí wọ́n ṣe gangan, exactly bó ṣe yẹ kí wọ́n ṣe nìyẹn. Láwọn country míì, ó lè jẹ́ bí state míì lẹ ti máa máa ra ẹran nìkan, ó lè jẹ́ state míì lẹ ti máa máa kó irin nìkan, ó lè jẹ́ state míì lẹ ti máa máa kó cement. Ó ti yẹn bẹ́ẹ̀. Kò ṣe dandan ní pé kó wà káàkiri gbogbo state. Ó lè wà ní state kan tó dẹ̀ máa máa supply, ó dẹ̀ máa feed gbogbo other state. Èmi ò bá ní kí wọ́n kó lọ sí Ìwó, kí wọ́n lọ kó ti Ràṣídì ọba Olúwo lọ́rùn, so that kó máa finance, kó máa send wọn káàkiri gbogbo other state ìyẹn lórí ti màálù. Because ọ̀rọ̀ yóò ní lè wọ̀ kí wọ́n máa fi màálù jẹ kó káàkiri jẹ. Bẹ́ẹ̀ bá rí bí wọ́n ṣe ń yàgbẹ́ káàkiri gbogbo àwọn ilé onílé káàkiri náà, kò tẹ́ níbọ̀, kò tẹ́ pé èèyàn lọ́rùn. Everybody kàn wá wò pé wọ́n ń gbàlejò ọ̀ràn.
Àlejò ọ̀ràn làwọn people yìí jẹ́. Ẹ get bẹ́ẹ̀? So òǹkàlùkù àwọn èèyàn ti sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, ẹnu ti bó. Ẹni tó bá dẹ̀jọ́ ọmọ Yorùbá tó bá dẹ̀rẹ̀ bí àti ṣerú business bẹ́ẹ̀ yẹn, kó lọ ralẹ̀ ní Ìwó. Ẹ get bẹ́ẹ̀ yẹn? Kó lọ ralẹ̀ ní Ìwó, kó fi wọ́n sílẹ̀.
Àwọn àwọn ọmọ Ọ̀ṣun ló pé ẹ̀ mention àwọn Ọ̀ṣun ò pé mention Ọ̀ṣun náà, àbí kí ló dé? Ṣebí Ọ̀ṣun ni Ìwó wà? Ìlú yín ló máa kó gbogbo màálù wá. Ẹ̀yin ará Ọ̀ṣun, ìlú yín ló máa, ẹ̀yin ni màálù ìjọba yín. Ẹ̀yin ọmọ Ìwó, ẹ̀yin ni màálù jẹ́ ọba yín, sọ ọ̀dọ̀ yín ló máa kó gbogbo màálù.
Kí wọ́n kó gbogbo màálù lọ síbẹ̀.
Ó dáa, ẹ ṣeun gan, bàbá mi.
In fact, wọ́n máa get owó. Mo ń bọ̀ o, ìyá mi, mo ń bọ̀ o.
Ẹ bá wa ṣe bá pàlà ìṣẹ́jú kan síta.
Lórí tọ̀rọ̀ tí ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ kí ẹ jọ̀ọ́, ẹ fún mi lóore ọ̀fẹ́ àti sọ̀rọ̀ díẹ̀ lórí ti kí ni ti bàbá yìí, bàbá Gani, táwọn náà gbé bọ́ sórí
Ah, tí play tiwọn, mo fẹ́ play tiẹ̀ náà, fẹ́ play tiẹ̀.
Ṣé kí n wá pè padà ni? Èmi náà ti wò lọ, mo ti wò tẹ́lẹ̀ ni.
Máa gbé kọ́ yẹn padà, ṣeun. Ẹni àdùnnú afẹ́fẹ́ pé káwọn èèyàn fún wa time ká fi sọ̀rọ̀ lórí ti. Ok, bá a gbóhùn sókè.
Hello, Yorùbá Wuyì, ẹ kúṣẹ́ O.
Ẹ ṣeun. Yes ma.
Ọlọ́run a máa ṣagbára dọ̀tun o.
Àṣẹ Èdùmàrè.
Lórí ọ̀rọ̀ tí àwọn Fúlàní tó lọ foko, àmì tó lọ foko, tó lọ fi màálù jẹ oko. Ṣé àwọn people yìí tó ti ṣí èrè mọ́ tilẹ̀ ni?
Wọn ò gbádùn ni, orí ẹ̀wọ̀n wọ́n nídìí ẹ̀rọ àríkẹ́.
Ṣe rí àwọn governor wa, wọ́n níṣẹ́ láti ṣe. Ṣe rí àwọn governor wa, wọ́n gbọ́dọ̀ ya wèrè bíi governor Niger State.
Niger State, God bless you, Governor Bago.
That's the only way tán lè fi stop gbogbo nonsense yẹn o. Àwọn people yẹn ń gbójọ́ ni o, wọ́n gbọ́ ẹjọ́ ni.
Yorùbá yẹn ò yé mi. Ṣó yé ẹ̀yin ọmọ Yorùbá? Kò yé mi o. Wọ́n ń gbọ́ ẹjọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Useless imam ní kínní, ó sọ pé ẹ kínní kan kìí tó ṣojú bí ìgbẹ́ àṣùbà.
Ah. Báwo ni bí àdúgbò ṣe máa ń ògòdè?
Ó máa rí wọ́n ran wọn náà ni. Tó bá máa sọ̀rọ̀ báyìí, inú máa bí ni, ojú ẹ̀ máa rí dàkọ̀dàkọ̀. Ẹ̀yin náà ẹ wo, ẹ rí bó ṣe ṣo tó ṣe ṣomú bí kọ̀ǹgù.
Ó Ojú ẹ̀ dàbí mọ́tò tí mọ́tò tó, ó dàbí wíṣíkì mọ́tò tó l'accident.
Ẹ mọ kọ̀ǹgù. Torí tí bá rí ojú yẹn báyìí, máa wò pé irú èèyàn wo, irú ṣòwò yẹn people yìí ṣe àṣọ tó ń ṣe ẹ̀kọ́ máa gbèlú pẹ̀lú yàn.
Èmi ò rí ètò rí bẹ́ẹ̀.
Kọ́ ló ń darí jì ní.
Èmi ò rí ètò rí bẹ́ẹ̀ yẹn rí o.
Á dẹ̀ máa sọ̀rọ̀, ojú ẹ̀ ẹ dẹ̀ máa rí lójú ẹ̀ pé èèyàn burúkú lẹ̀ nìyí. Á dẹ̀ máa sọ̀rọ̀ báyìí, ìgbà mi tó bá rẹ́rìn báyìí, bí ìgbà tó yẹ kó bínú ni.
Tó rẹ́rìn rí ni? Èmi ò rí tó ti rẹ́rìn rí o.
Ewúrẹ́ ò rẹ́rìn.
Irú àwọn fans wo lè bá tọ̀yọ́ tí bá ní mo fẹ́ tà yín nísìn, ẹ máa ní kí n má tà wọ́n. Ewúrẹ́ ò kí rẹ́rìn, ṣé lóòótọ́?
Ewúrẹ́ ò rẹ́rìn.
Ewúrẹ́ ò kí rẹ́rìn.
Ewúrẹ́ tó smile, ewúrẹ́ ò smile rí.
Ẹgbẹ́ mi, èèyàn mi, ewúrẹ́ ò rẹ́rìn.
Bí òótọ́ ni, ewúrẹ́ bá bí máa yẹn bá máa rẹ́rìn báyìí, bí ìgbà tẹ bí ewúrẹ́ bó ṣe máa ń rí ni.
Ewúrẹ́ wọn kì í rẹ́rìn.
Àwa ṣe mú yẹn rúgudu.
Ah, ẹ má
Bí ewúrẹ́, ẹ̀yin ẹ lọ Google ẹ̀, ṣé ewúrẹ́ máa ń rẹ́rìn? Ewúrẹ́ ò rẹ́rìn láéláé. So àwọn gómìnà wa gbọ́dọ̀ wọ́ mọ́ wọn people yìí lọ́wọ́. If not, wọn ní stop o.
Bẹ́ẹ̀ ni, on stop.
Nǹkan á jẹ́ pé nǹkan tèmi fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣeun gan.
Ẹ ṣe gan.
Nǹkan tí mo wò ni pé, ẹ má bínú ẹ̀yin èèyàn mi ò bẹ́ẹ̀ mi ṣe rò lọ́kàn tèmi o, ṣé kì í ṣe wípé àwọn Fúlàní wọ́n fẹ́ test run ìrù ẹkùn wò? Mi ì mọ̀ bóyá ẹ get nǹkan tí mò ń sọ o. Ṣé kì í pọ́n fẹ́ fi style test run ìrù ẹkùn? Bóyá ká bí ẹ mọ̀ bí mo fi fẹ́ pù tẹ̀, bí wọ́n fẹ́ test run ìrù ẹkùn wò, bóyá a ní bàbá àbá ní bàbá, bóyá a lẹ́nu àbá lẹ́nu. Ṣé mo pé tó bá arrest àwọn ìrù ẹkùn, tó bá arrest wọn gbé nísìn, tá a bá sọ̀rọ̀ síta, tá we say no to Fulani grazing, ṣé mo wípé àwọn people wọ́n bẹ̀rẹ̀ sí máa kó àwọn èèyàn, àwọn ìrù ẹkùn ní every other state ló kù? Ọ̀ṣun náà ní gbogbo ẹ̀ ti máa ń bẹ̀rẹ̀. Bá gbóhùn sókè, bàbá mi, ẹ bá mi gbóhùn sókè sà.
Ayé làgbé àbẹ̀.
Yes sir.
Ayé làgbé.
Bàbá mi, mo wà pẹ̀lú yín o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ọlọ́run àkókò ṣàánú rẹ̀.
Àṣẹ.
Ìyá Àkókò ẹ̀rọ àríkẹ́, pẹ̀lẹ́.
Ah, ìyá rẹ̀. Ẹ̀rọ àríkẹ́ wo? Ẹ̀wọ̀n àríkẹ́ ni, ẹ̀wọ̀n àríkẹ́, ẹ̀wọ̀n straight.
Òun náà ni mo ní, òun náà ni mo sọ, òun ní ẹ̀yin lẹ bí ẹ̀rọ àríkẹ́, mo ní kẹ́ ẹ pẹ̀lẹ́.
Èmi kọ́ ni mo bí o, èmi kọ́ bí ẹ̀wọ̀n àríkẹ́.
Ni o, ewúrẹ́ ò kí ń rẹ́rìn o. Ẹ̀yin rí ibi tí ewúrẹ́
Ewúrẹ́ ò kí ń rẹ́rìn, mi ò máa gbọ́ Yorùbá Wuyi fans. Mo fẹ́ tà yín, mo sọ pé mo fẹ́ ta Yorùbá Wuyi fans. Mo fẹ́ tà yín.
Òun ló ṣe máa ń sọ pé tí ewúrẹ́ bá bínú títí téèyàn lé, tó bá bínú títí, tó bá súnkàn ògiri, tó bá yíjú padà báyìí, ó máa di abara méjì ní a wá kó ọwọ́ méjèèjì sókè, ẹsẹ̀ ló kù tó máa fi máa rìn. Ojú ẹ̀ máa le kò gbà bí ojú mọ̀ wọ̀nyí. Ẹ mọ̀ pé
Mo wà níbi iṣẹ́, mo lè sọ̀rọ̀ nísìn, á sọ̀rọ̀ later. Àwọn busy, àwọn busy.
Ojú ẹ̀ ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ẹ wá rí tọ̀wọ́n tó lọ fẹ́ràn jẹ́kó. Èmi máa fẹ́ support bọ̀dá tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kán kó ẹran yẹn lọ ká Olúwo mọ́lé. Bóyá àwọn ará Ìwó máa pọ́nà wọn, kólúwo bá wa tilẹ̀ fún wọn níwò. Àwọn state tó kù kò ní máìlì láti mọ lọ máa ra màálù bẹ́ẹ̀.
Ok, káfẹ́ kan káfí Ìwó ṣe ẹrùn ránṣí kínní.
Káfí.
Network yín ò dára bá wa o. Network yín ò dáa sà.
Yorùbá Wuyì, mo ti dé báyìí.
Ẹ ti dé, ẹ káàbọ̀, yẹn wà lórí show. Ẹ bá wa gbóhùn sókè, ẹ káàbọ̀ tẹ́dé àtẹ́délé tán, àwọn máa dúró dé. Ẹ lé, ẹ káàbọ̀, ẹ gbóhùn sókè, ẹ̀yin náà kó máa sọ̀rọ̀ bí ẹni pé kinní kan.
Ẹ kálẹ́ máa mọ́ mi Yorùbá Wuyì.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò yìí o.
Ẹ kú ètò máa.
Ẹ ṣeun.
Àwọn kú iṣẹ́ takuntakun. Ọlọ́run yóò máa bá wa gbé.
Àṣẹ.
Ọ̀gá o, Ọlọ́run ọba oníga lọ́jọ́ òní yóò gba wa ìran Yorùbá là o.
Àṣẹ.
Agbára Ọlọ́run. Káwa náà sì gbára wa.
Ká gbáradì.
Ẹ mọ̀ pé ká gbára wa ni. Ṣé ẹ mọ̀ pé alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ mi tí àwa kan máa ń tẹnu mọ́ tí èsè mi nìkan. Ṣé ẹ rí màmá Yorùbá, ká máa gbọ́ àwọn ọ̀nà tó bá
Ẹ tó ń pè yẹn, stop, máa pè yín padà.
gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ sí àwa ìran Yorùbá ní ilẹ̀ Yorùbá yìí o, tó bá ṣe pé lóòótọ́ lóòótọ́ o, a ti ṣe tán. Ṣé ẹ rí, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ débi wípé àníṣe àfẹ́ ọlọ́pàá kankan mọ́, pé kí Fúlàní ọmọ ṣe àṣemáṣe ní orí ilẹ̀ wa, ká tó wá máa gbọ́ wípé ọlọ́pàá kan wọ́n tún wá máa gbé ìgbésẹ̀ tí wọ́n máa gbé, á tó jẹ́ ìgbésẹ̀ tí kò tó ní tẹ́ àwa ìran Yorùbá lọ́rùn ní orí ilẹ̀ wa. Tí Fúlàní ò tá a bá Fúlàní tán pàápàá, tá a tiẹ̀ mọ ibi tí wọ́n tiẹ̀ ti rìn wá gan. Kò sí pé bóyá àwa ìran Fúlàní ó ní nǹkan kan tá a fi jọra, àṣèdè kan, àjẹjẹ kan, ìṣe wọn papọ̀, kò tiẹ̀ sí nǹkan kan tó tiẹ̀ tó tá a tiẹ̀ fi bára mu. Àwọn òkè ń wúwa bí ẹ̀hàn náà bá Fúlàní ṣe máa wù náà bí wọ́n ṣe máa wùwà yẹn tiwọn. Nítorí wípé kíní yìí ó kù sọ́wọ́ àwọn ìran Yorùbá báyìí o. Yorùbá tó bá mọ̀ pé lóòótọ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá lòun, tí bá sì ń gbé sí Fúlàní lẹ́yìn, ẹ jẹ́ ká gbà wípé eléyẹn ìyẹn kì í ṣe ojúlówó ọmọ ọkọ Yorùbá, torí iná lẹ́rìí tí ọmọ gbèsè Fúlàní lẹ́yìn, olórí burúkú ọmọ Yorùbá.
Bàbá wa, bàbá wa, kí ni ká ṣe, kí ni ká ṣe báyìí?
Màmá mi, sẹ́rí tá a ṣe ni wípé ibi tí nǹkan ti dé nílẹ̀ Yorùbá yìí, àti fún ká máa dá sẹ̀ríà fún látọwọ́ ara wa fún àjòjì tí àwọn àjòjì tí bá níṣẹ́, àwọn ò ní jẹ́ ká rí mú mí ní orí ilẹ̀ wa. Nítorí wípé èmi ò mọ àǹfààní olórí tá a ní káàkiri gbogbo ilẹ̀ Yorùbá gan. Kí láǹfààní olórí? Kí ni ṣe èèyàn máa ń ní adarí, kádarí ọmọ lè sọ̀rọ̀ jáde ni? Ṣe irú gbogbo àwọn tí ń ṣàdarí lé wa lérí nílẹ̀ Yorùbá, gbogbo àwọn ọba wa tí ń pera wọn lójúlówó ọmọ ọkọ Yorùbá, ẹ̀rù ń bà wọ́n láti sọ̀rọ̀ jáde ni? Kí lẹ̀rù ń bà wọ́n fún? Ó dáná tí wọ́n bá mọ̀ páwọn ẹ̀rù ń bà wọ́n, káwọn ò dákẹ́. Ìgbésẹ̀ táwa àwa tá a dójúlówó, ìgbésẹ̀ tá a bá ń gbé, kí wọ́n mọ̀ máa fèsì sí mọ́.
Kí wọ́n sì bá wa pàṣẹ fáwọn ọlọ́pàá tí wọ́n ń pera wọn lọ́mọ Yorùbá ní, tí wọ́n ń pera wọn lọ́mọ Yorùbá yẹn, kí wọ́n má gbàbọ̀dè fún wa mọ́. Èmi ò kò ọ̀rọ̀ àwọn ọlọ́pàá Yorùbá yẹn kò tiẹ̀ yé mi fún. Ṣé sọ lórí burúkú làwọn ọlọ́pàá Yorùbá yìí ni? Ṣé wọ́n fẹ́
Bàbá wa, bàbá wa, bàbá wa.
Ṣé wọ́n ń dábàá lórí ilẹ̀ wa ni?
Bàbá wa, ẹ má tí ì dájọ́. Ṣẹ́rí case tó wà, ẹni sùúrù sà, case tó wà nílẹ̀ yìí, CP ti gbọ́ sí, Commissioner of Police, àti pé àwọn tó jẹ́ àgbààgbà nínú àwọn tó jẹ́ ọlọ́pàá, àwọn bàbá wa lókè. Ṣé òun wà tákàn bí ọmọ olódò dé débẹ̀? Ìgbà tí Buhari débẹ̀, ó kó àwọn Fúlàní sí. Ìgbà tí Jonathan wà ń bẹ̀, ó kó àwọn ọmọ ìlú ẹ̀ sí. Ìgbà tó Ọbásanjọ́ wà ń bẹ̀, ó kó àwọn ọmọ Ìgbò sí. Ìgbà tí Àkànbí ọmọ olódò sílẹ̀ jàmà, daddy mi, ẹ bá mi pe daddy mi náà, ẹ bá mi kí daddy mi. Tá bá pe Ààrẹ Ọ̀nà Kakanfò, tẹ máa sọ pé lóògùn ọ̀fẹ́. Ẹ bá pe Sunday Igboho, ẹ máa pariwo òòṣà. Ẹ bá ti pa daddy mi Àkànbí ọmọ olódò sílẹ̀ jàmà, ẹ bá mi kí àwọn náà, Jagaban, Jagaban náà.
Ẹ fún mi lásìkò kí n sọ̀rọ̀ yìí tí sọ̀rọ̀ tán o.
Màá fún yín lásìkò, mo kàn fẹ́ put yín through ní ọ̀rọ̀ ọlọ́pàá tẹ̀ ń lọ yẹn. Tó bá yẹ pé ayé Buhari ni, bí wọ́n ṣe kó àwọn ọmọ tó wà ní ibẹ̀, wọ́n á ti lọ kó wọn sẹ́wọ̀n. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń lọ lórí ẹ̀ tó mi fẹ́ ká wá ká fi ojú àwọn bàbá wa tó ń jẹ́ ọlọ́pàá, tó ń jẹ́ àgbà níbi iṣẹ́ ọlọ́pàá, mi fẹ́ ká fojú olóore gúngi. Àwọn náà ti ń gbé ìgbésẹ̀ ọmọ ọkọ Yorùbá lórí ẹ̀. So mi fẹ́ ká bú wọn, ká kàn máa sọ fún wọn ní comment section àti àwọn tá à ń sọ̀rọ̀ lórí kíni pé a kọ àfẹ́ àfẹ́.
Màmá mi.
That is just it.
Ṣe rí sísọ fún wọn tá a sọ fún wọn ní comment station yẹn, àwọn tá a mọ̀ pé wọ́n súnmọ́ wọn, tẹ́yìn ń rí bá sọ̀rọ̀ iná ní kẹ́ ẹ sọ fún, kẹ́ ẹ máa pè wọ́n fún àwọn ọ̀rọ̀ yìí, kí wọ́n tètè máa sọ fún wọn, kí wọ́n máa bá wa bá wọn sọ àwọn ọ̀rọ̀ gidigidi. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa jẹ. Comment station, òǹkà mélòó ni wọ́n fẹ́ máa kà ní comment station?
Ṣé rí problem ta ni pé àwọn gan wà níbí. Trump báwo ló ṣe gbọ́ wípé wọ́n pa wọ́n ní Benue State àti driver tí pásítọ̀ yẹn jáde? Ọlá táwọn èèyàn ń kọ ni àwọn náà wà níbí. Ẹ pé mi súnmọ́ lóṣèlú kó tó di pé kó tó di sí, mo ti máa sọ pé mo súnmọ́ wọn dáadáa, mo bá wọn ṣe, mo lọ́rẹ̀ẹ́ tó wà ní top kìíní, mo láwọn schoolmate, mo láwọn senior tó wà ní òkè nínú politician. Ọlá tèmi gbé dání kò ní kémi àti wọn rí wa ká má kíra wa. Tó bá ń ṣe show, àwọn náà wà níbí, wọ́n ń wò wá. Tèmi bá pariwo, wọ́n máa rí mi bí ẹni pé ìdìbò nìkan ló wàhálà obìnrin yìí ti pọ̀, bóyá kò ní fẹ́ níbi tó wà. Ṣùgbọ́n èyí tẹ́ wà pẹ̀lú mi, tẹ́ bá sọ pé ah fẹ́ o, irúkọ bá yà láìkẹ́ o, àwa náà kọ́ o, tó bá ń wí comment yín, wọ́n máa mọ̀ wípé nǹkan tẹ́ ń ṣe yìí àti kíní yìí ó kà yín lára. Tòkòtì pé mi nìkan ni mò ń jà fún ilẹ̀ Yorùbá. Ibi tí ìjọba ṣe ṣe kọ́, tí àwọn tó ń ṣe YouTube ṣe ṣe comment section nìyẹn, fún àwọn tó bá fẹ́ rí kọ́ máa rí opinion àwọn èèyàn. Sọ̀rọ̀ tẹ́ni yìí sọ, sáwọn èèyàn like ẹ̀, àbókàn ń pariwo lásán ni. That is just it.
Ṣe rí màmá mi, ṣe mọ̀ pé agbára tí Jonathan fún àwọn ọmọ ọmọ titi wọn lọ́dọ̀ titi wọn, ṣe mọ̀ pé tòun ti pé wọn agbára ò sí lọ́dọ̀ wọn mọ́, ṣe mọ̀ pé wọ́n sì tún lo agbára yẹn lọ títí dòní olónìí yìí, ọ̀sẹ́ni tó gba agbára yẹn kúrò lọ́wọ́ wọn. Bóò làwa ti fẹ́ ṣe titi wa pé tá a bá ti ń jẹ́wọ́ Nàìjíríà lọ, ṣe mọ̀ pé káwa Yorùbá ọ̀rọ̀ nílùú tí wọ́n pè Nàìjíríà yẹn, nǹkan táwa Yorùbá iná lọ yàtọ̀ ju àwa làwọn èlé take law into our hand títí wa, but àwọn ẹ̀yà yòókù, àwọn take law into their hand, wọ́n sì mú jẹ. Bó làwọn ìran Yorùbá náà ṣe fẹ́ gbé ìgbésẹ̀ débi wípé gbogbo àwọn ẹgbẹ́ yìí, àwa náà lè máa kọ́ àwọn àjòjì, wọ́n lè máa ní ìbẹ̀rù títí wa náà nílẹ̀ Yorùbá lọ́dọ̀ títí wa náà. Bó làwa náà ṣe fẹ́ gbé àwọn ìgbésẹ̀ yẹn? Tí a mọ̀ pé kinní yẹn gẹ́gẹ́gẹ́ ó fa àwọn nǹkan tí ń fa àkóbá fà wá ní orí ilẹ̀ wa, tí gbogbo àjòjì fi ń ráàyè wọlé tí wa lára, tí wọ́n fi ń ṣe tó wù wọ́n ní orí ilẹ̀ wa, tó sì jẹ́ wípé gbogbo àwọn kinní yẹn, àwọn ò lè dánwò ní ọ̀dọ̀ títí wọn. Irú àwọn ẹ̀yà tí wọ́n sọ pé àwọn ẹ̀yà mẹ́ta ló ní Nàìjíríà, ẹ̀yà Haúsá, Ìgbò, Yorùbá, ṣé ẹ mọ̀ pé náà mẹ́tẹ̀ẹ̀ta, àwa làwọn eléè gbé ìgbésẹ̀ láti take law
Bàbá wa, ẹ fún wa ní solution láàrin ìṣẹ́jú 2, solution láàrin ìṣẹ́jú 2. Kí ni ká ṣe?
Màmá mi, ṣe rí solution ni wípé kí bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa sọ fún wọn, kí wọ́n sọ fún wọn kí wọ́n tó parí ọdún 8 wọn, Ọlọ́wọ́ bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, ẹ̀mí wọn gbó lágbára Ọlọ́run. Àtàwa ojúlówó ọmọ ọkọ Yorùbá náà sẹ́rí bẹ́ẹ̀ ni tí ń ká ẹ̀mí láni wípé a lè máa wo àwọn Fúlàní ìran báyìí kí wọ́n pàṣẹ ni pé ká tó máa dúró ẹni sùúrù, ẹni sùúrù, kí wọ́n pàṣẹ wà fún àwọn Fúlàní gbogbo tẹ́ dẹ́wò káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Àwa ìran Yorùbá, a ní máa wòran mọ́, a ní máa wo Fúlàní ìran mọ́ ní orí ilẹ̀ wa kí wọ́n máa ṣe wọ́n dábàá ní orí ilẹ̀ wa. Ojú ti là, ojú ti là kọjá kéèyàn tó máa dà mọ́lú káàkiri lọ. Ẹ rí àwọn àáfàá kankan tí wọ́n sọ̀rọ̀ lé lérí o. Àbísà àáfàá wo? Àwọn àáfàá sọ pé àwọn ò tí ì gbọ́ tí ń ṣẹlẹ̀ yìí. Kò yẹ ká rí àáfàá gidi kan tí ó sọ̀rọ̀ lé lérí, tó náà jáde, tí ó ṣe wáàsí rẹ̀, tí wáàsí rẹ̀ ó lọ bẹ̀ yẹn wípé kí ló dé, báwo lẹsẹ̀ lè máa, báwo ni àwọn kẹsẹ̀ lè máa da màálù káàkiri lójú ti láyé tójú ti là yìí, kí wọ́n máa fi màálù jẹ nǹkan oko, oúnjẹ tí èèyàn jẹ, kí wọ́n máa fi màálù jẹ káàkiri. Màmá mi, sẹ́ẹ̀rí àní níbi tá a dé yìí, a ti ní sùúrù fún àwọn Fúlàní tó Ọlọ́ọ̀ bá gbọ́. Àìmọ̀ gbégbèsè wa ká tètè fi irú èèyàn táwọn ẹran Yorùbá ká fi hàn wọ́n lójú ọjọ́. Iná ní tí ń fà tí wọ́n sì tún fi ń ráàyè ṣe gbogbo rádaràda yẹn. Àbísẹ́rù tó dé fìlà yan Accord Party ìjọsí tí ń fọ bàbá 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 tí Sunday Igboho wípé tí bàbá abẹ ní ọmọ bú àwọn tó ní káwọn ọmọ bọ̀ wá nù gbòòrò, pé tí màálù àwọn bá jẹ nǹkan oko àwọn àgbẹ̀, àwọn ọmọ bá ti máa ń ṣètò ara wọn, tí kò yẹ káwọn ọlọ́pàá ti gbẹrú máa yẹ kí wọ́n ti fight ẹ̀ sọ̀rọ̀ nù.
Ó dà, ẹ ṣeun bàbá, ká tún gbé kọ̀lọ̀ lónìí.
Màmá mi, a lè fara mọ́ mọ́ nílẹ̀ Yorùbá tá a Fúlàní kí bàbá Bọ́lá Ahmed Tinubu kí wọ́n tètè mọ bí Nàìjíríà bá ṣe pé ni o. A kì í ṣe kankan náà, àfẹ́ Fúlàní láàrin wa mọ́, kí wọ́n padà síbi tí wọ́n ti wá. Wàhálà Fúlàní ti pọ̀ jù. Àwọn Fúlàní ẹ̀sẹ̀ náà rẹ tó yẹ táwọn ẹran Yorùbá gbọ́dọ̀ mọ bá gbé papọ̀. Àwọn Fúlàní ń dààmú wa, ìṣòro ni Fúlàní jẹ́ fáwọn ẹran Yorùbá. Gbogbo ọmọ Yorùbá títí fa Fúlàní mọ́ra, ẹ parẹ́ tọmọtọmọ ní lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ìdààmú ìfòòró yóò máa wọnú ìdílé ilé yọ kọ̀ọ̀kan ni. Gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ ń lo Fúlàní, tẹ́ fi ń gbàwẹ̀, tẹ́ fi ń dààmú àwọn ẹran Yorùbá, ikú oró lẹ́ẹ̀mọ́ kú tọmọtọmọ láìpẹ́ láìjìnà yìí lágbára Ọlọ́run. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ, mọ́ mi.
Ẹ má sọ pé ká máa gbé lọ, ẹ má sọ pé ká máa bá bọ̀, ẹ máa bẹ́ tó bọ̀ náà máa
Ẹ máa bẹ́ tó bọ̀, ẹ rà mà.
Bàbá wa, ìjọba tẹ bá support bàbá wa, ẹ bá mi kọ one. Tẹ bá support wọn, bá wa kọ two. Bàbá wa yìí, ọ̀rọ̀ Yorùbá Nation, wọn ò gbọ́, bá ní yóò gbọ́ nǹkan kan pé wọ́n ti gé etí èèyàn lọ. Àwọn eléyìí kò sí tẹ̀lé sọ, wọn ò gbọ́ nǹkan. Wọ́n jà pín wa ni, ẹ pín wa ní o, ẹ pín wa. Abdullahi Ọláyínká, gbogbo ọ̀rọ̀ tá a sọ látàárọ̀, kò rí comment kankan kọ ayọ̀ wípé so Àmọ̀tẹ́kùn is no more for the Yorùbá. Abdullahi, Àmọ̀tẹ́kùn is for the Yorùbá. On this platform, mo fẹ́ bèrè lọ́wọ́ Abdullahi, are we against Àmọ̀tẹ́kùn? Ṣé ṣòtà ṣe yìí nísìn ṣá against ẹni sùúrù sà, ẹni sùúrù sà, ṣá against Àmọ̀tẹ́kùn lórí ṣòtà ṣe yìí? Bẹ́ẹ̀ ìgbà tí mo ti rí àbùdù nínú orúkọ Abdullahi, mo ti mọ̀ pé Abdullahi, Abdullahi láì ló máa bá dé. Èèyàn wọn Fúlàní tẹ wà nínú Àmọ̀tẹ́kùn, ara máa ń kan yín bí kí ìrù ẹkùn àtàmọ̀tẹ́kùn àti OPC bí ká kọjú ìjà síra wa, ká máa bára wa jà. Bẹ́ẹ̀ ló ń ṣe yín. Àwọn ọ̀ríjínà ọmọ ọkọ tó wà nínú Àmọ̀tẹ́kùn, wọn ò ní bá ìrù ẹkùn jà láéláé. Bẹ́ẹ̀ ni wọn ọmọ ọ̀ríjínà ọmọ ọkọ tó wà ní OPC, wọn ò ní bá ìrù ẹkùn jà, torí wọ́n mọ̀ pé ọmọ ọkọ ni ìrù ẹkùn. Gbogbo tó ń ṣe ni pé bí ká bẹ̀rẹ̀ sí ní jà, kó wá ní ẹ ṣe bá ti sọ pé ìrù ẹkùn yẹn àwọn máa fi ṣe tọ́ọ̀gì ní àti báǹdì ẹ̀. Gbogbo tó wà lọ́kàn yín nìyẹn. Ẹ má bínú sà, kò ní lè ṣe é ṣe, kò lè work. Yorùbá, Yorùbá, ọmọ Yorùbá, ẹ bá wa sọ fún wọn pé kò lè work. Ẹni Yorùbá ti kò àtẹwé ṣe ká yín lè ṣe lókù. Ẹ bá wa gbóhùn yín sókè sà.
Àwọn ẹ̀ka lẹ́ máa Yorùbá wuyì.
Ẹ kú dédé àsìkò yà ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni ó gbà, ẹ̀mí ó gùn.
Àṣẹ.
Ọlọ́run fún àlàáfíà tó pọ̀.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run yóò fún yín.
Àṣẹ.
Ọlọ́run dá iṣẹ́ dá àwọn yín sí ọ̀dà gbogbo ọmọ Yorùbá sí pátá. Àwọn tó láàní jèrè, àwọn ni wọn ní jèrè àwọn Ọlọ́run.
Àṣẹ.
Ọlọ́run bá kọgbọ́n ní àwọn Fúlàní rẹ ní gbogbo ilẹ̀ Yorùbá yóò pọn rẹ pátápátá.
Àṣẹ.
Ṣe rí ìlú tí kíní ẹ̀ ti ṣẹlẹ̀ yẹn, ìlú mi ni.
Láti fi ọmọ Èjìgbò ní mí.
Ọmọ Èjìgbò.
Láti fi lèmi tí mò ń sọ̀rọ̀ yìí, láti fi màálù jẹ oko ni.
Ok, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí i.
Ẹ láwọn Fúlàní yẹn. Ẹ bá táwọn sọ, táwọn sọ, táwọn sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ kan la lè sọ lórí agbègbè báyìí, kọ̀ọ̀kan la lè sọ. Ní tó ń ṣẹlẹ̀ ni pé ṣe láwọn ọlọ́pàá yẹn gangan tí lọ mú yẹn, ṣé wọn ò lè ṣe ìwádìí dáadáa kó tó lọ máa kó àwọn Àmọ̀tẹ́kùn tó kó àwọn ọmọ Yorùbá?
Àmọ̀tẹ́kùn kan náà kó ìwé ẹkùn náà lọ mú àtàwọn ọmọ Yorùbá.
Ah, irú ẹkùn mo fẹ́ jáde, irú ẹkùn kó àtàwọn ọmọ ìyá kó tó lọ máa kó wọn, wọn ò lè ṣèwádìí dáadáa. Àwọn gangan ẹkùn bí ẹ léèrè. Fúlàní yẹn ẹkùn tó gbé Fúlàní tí tọ́ sanwó tán.
Ó yẹ kó tún gbé, ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún yín.
Ó yẹ kó tó gbé, ó yẹ kó tó gbé, kó yẹ kó fi sílẹ̀. Kò lè kó yẹ kó lè máa lọ báyìí, ó yẹ kó tó gbé. Ebi mo tó bẹ ọba wa Oyèdè Ìsọ̀nsìn, ọba ìlú Èjìgbò, kó bá wa kó bá tẹ àwọn ọlọ́pàá nínú dáadáa, kó kíyèsí wọn. Wọ́n sì rán àwọn, wọ́n tẹ àwọn ọlọ́pàá yẹn nú, wọ́n kí wọn lọ. Ìwọ ọba ló ní ìlú rẹ̀, ló mọ tó lè fi ìlú rẹ̀ sí wọn pé bàbá wa ní gbàgbàkúgbà. Ọba tẹ wọ́n wá tẹ wọ́n tẹ àwọn ọlọ́pàá yẹn nú, wọ́n sì bá wa wọ́n á rú àwọn ọlọ́pàá náà. Irú ọlọ́pàá wò tó pé tí ń ṣẹlẹ̀ wà ní pé tó jẹ́ pé ọlọ́pàá òun àwọn náà ti ní àwọn kankan lẹ́yìn, wọ́n ti ní nǹkan kan pẹ̀lú àwọn Fúlàní tẹ́lẹ̀ náà ni. Torí pé èmi rí rẹ̀ ti bí ọ̀rọ̀ tí wà tó sọ̀rọ̀ tán náà bí sọ pẹ̀lú àwọn ọlọ́pàá náà, tó bá yẹ pé ẹ̀yẹ ṣẹ́ ní mẹ́lókè ni ló ṣiṣẹ́, àwọn tí ń bẹ ní Èjìgbò, àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn àbí bí wọ́n lọ àríṣà àwọn èèyàn.
Fúlàní ọlọ́pàá mú àwọn.
Wọ́n ti ní àwọn kankan pẹ̀lú àwọn Fúlàní, wọ́n ti gbàwòdì pẹ̀lú àwọn Fúlàní, wọ́n tẹ̀ wọ́n nú, wọ́n wá wọ́n àwọn ọlọ́pàá, wọn wá jáde. Wọ́n kó mọ rí bẹ́ẹ̀. Ọlọ́pàá tó mẹ́lò bàbá ìdísù tó mẹ́lókè, ó sì wájú àwọn ọlọ́pàá yẹn náà bó lọ sí bó ní wọ́n ti máa kó yàn ẹ ti sanwó. Ebi kẹ́kọ̀ọ́ tó ń bẹ náà tí mo tún fẹ́ fi mo fẹ́ tẹ̀wọ̀n ẹ̀sìn àwọn ìlú ẹkùn náà tó fẹ́ mú àwọn èèyàn kó máa gbó lẹ́yìn bá mọ́.
Àwọn kan náà ó dà pé ẹ̀ lísìn sí kinní yẹn ni. Fúlàní ló bẹ̀bẹ̀, ló bẹ̀bẹ̀, ló bẹ̀bẹ̀ pé kán jọ, kó yẹ kóun ṣe káwọn ṣẹ́ẹ̀tù kó máa kó out of court àbí out of station náà ń pè kó máa san 150. Kò dẹ̀ sọ fún ìwé ẹkùn, kò sọ fún ìwé ẹkùn, olóko ló sọ fún.
Àtàwọn ìlú ẹkùn.
Bẹ́ẹ̀ ni.
Tẹ̀rí tó bá jọ́ mi kó mọ̀ gbárù ẹ̀rẹ̀ bá mọ́.
Ẹ̀yin ìwé ẹkùn, ẹ máa kó wọn dé station, ẹ bá yẹ kán sọ́tọ̀ Kó sanwó fọlọ́kọ, kó tó wá fowó bẹ̀rẹ̀ ààrẹ station.
Kó mọ̀ gbárù ẹ̀rẹ̀ bá mọ́. Kó mọ̀ gbárù ẹ̀rẹ̀ bá mọ́ tó bá jọ́ mi ó bá torí ní ìsìn ẹ̀ wo tó lọ sí lẹ́yìn, irú àwọn èèyàn jẹ burúkú ẹ̀ sẹ́ni tí ó ṣẹlẹ̀ náà ni pé àwọn kìíní àlè bá wọn gbé, àlè bá wọn gbé, kó ká pín kó wọn bá kó láàrin wa, kó àìsí ìrìn kan náà ó kó láàrin wa, kó mọ lọ bí tẹ́tí tẹ́tí wá kẹ́ bó ní ẹ wò ọ̀dà sí ọmọ Yorùbá gangan, bó ṣe wà tí wọ́n Yorùbá gangan, bó ní ṣe mú màálù bá ní màálù tí wọ́n fi màálù tí wọ́n máa tu ẹ̀gẹ́ ó sọ Yorùbá gangan bá ní Yorùbá ní mí Yorùbá tí wọ́n máa tu Ẹ̀ẹ́n tẹ́nìkan gbé tó fi wá ẹ̀ ṣe tí àwọn fẹ́ràn mi jẹ.
Wọ́n ní kàní. Wọ́n ní kàní.
Ọ̀dà kí làwọn kí nìkan pe àwọn gẹ́nà, àwọn náà kí náà pe àwọn gẹ́nà.
Àwọn ọmọ ọ̀ràn kírun ẹ ṣe náà, bàbá wa ká tún gbé kọlẹ̀ lónìí tó rẹ́jọ́ ti lọ. Ẹ ṣe fídíò yìí. Ah, ẹ má bínú, ẹ má bínú, ọwọ́ mi tẹ̀ ní pé mo ti fẹ́ stop yín náà bẹ̀tẹ̀ ọwọ́ mi tẹ̀. Mo fẹ́ play fídíò bàbá tó lóun parí ìjà olóyè Sunday Igboho àti Gani Adams. Mo fẹ́ play fídíò wọn because fídíò yẹn ò yé mi, so mo á fẹ́ kọ́mọ Yorùbá bá mi wo fídíò yẹn, kán bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ bá wa ṣe pápá pàṣà bá mi, ẹ̀ ní dààmú, ẹ bá wa gbóhùn sókè.
Hello, mami.
Ẹ ní dààmú sà.
Mọ̀ pé ìjọ mẹ́ta o.
Ìjọ kan pẹ̀lú sà.
Call from 16.
Ọ̀gbẹ̀lẹ̀ máa ń kó ètò.
À ń gbọ́ yín pé bá wa ṣe pápá sà o, yẹ sà o.
Yes, ma. Ṣé ẹ rí nínú gbogbo ẹ̀yà pátápátá, Yorùbá ló kàwé jù, bọ̀ ìwé ria àwa dorírẹ́kodò nígbà tí ọ̀làjú wá dé. Adorírẹ́kodò pátápátá.
Tọ̀ tó dojú ẹ̀.
Nígbà tí ọ̀làjú dé. Ṣé rí fídíò tẹ̀sán nígbà tẹ́mi gan rí tí mo tó wá gbọ́ nǹkan tó wá padà ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, èmi gan ẹ̀rọ Ọlọ́run bá mi. Tí ó yẹ kí ọlọ́pàá máa hùwà bí yìí? Ẹ kẹsẹ ẹyin ọmọ ẹni ìṣèjú bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíràn.
Kókó náà ti fẹ́ mú wa ń dìbà.
Síbi ọmọ ẹlòmíràn. Ṣé bó ṣe kó ṣe rí lè nì? Ṣe rí bàbá ya Jàgàbá olódò jẹ ọlọ́wà lọ́ra ẹ̀mí rẹ̀ á fẹ́ fún wa.
Àṣẹ.
Ọdún 4 ọmọbọ̀ á wọlé. Èmi gbàládùn àti tóbi tá a sì gbọ́ bá nìkan. Ọ̀nà tí bàbá àtà àgbà tó fi apín a, Ọlọ́run á là fún bàbá.
Àṣẹ o.
Ọlọ́run á là fún bàbá. Torí pé kí ni sẹ́ẹ̀rí ní gbogbo lẹ́kàárọ̀ ojíire, ìyẹn ni tí ọ̀fẹ́.
Ká wà èèyàn ló pọ̀ jù ká kàn fẹ́ ká kó lóko ẹrú rárá rárá. Ọlọ́run jẹ́ àbàmọ̀rin jẹ́.
Àṣẹ.
Ṣé bí a ṣe wá, ṣé bẹ́ẹ̀ ló ti dáa? Ṣé bẹ́ẹ̀ ló ti dáa? Ìyẹn ìyá ria án lè roko mọ́, ìyẹn bàbá ria án lè roko mọ́. Àà, kí la ìfẹ́ jẹ láyé àtijọ́? Gbogbo èèyàn káṣí ọmọ sọ̀rọ̀ kan di olówó kan di kìíní kí náà fi bó wọn. Èyí ṣe àgbàdo ẹ̀gẹ́ kankan náà jẹ dàgbà, ẹlòmíì àkàrà nìyára ẹ̀mí dé, ẹlòmíì èkuru lọ́mítà kan fi bọ́ wọn tí wọn fi jáde sùkúrù, alájáde sùkúrù tán àìlá dorí orí ìwé kodò. Àà, kí ló dé? Kí ló dé? Ibo là ń lọ? Ọmọ Yorùbá, ẹ ronú. Yorùbá wuyẹ máa pariwo, ọmọ Yorùbá, ẹ ronú. Ìrònú èrò ẹ ká ronú ló dáa o. Kí tó di pa bọ́ sórí ọlá pé gbogbo àwọn tí wọ́n ṣe tán ń ṣe ìṣe ni pé èsì ẹnì kankan tí Fúlàní gbé ọ̀dọ̀ yan níbẹ̀. Tí Fúlàní bá dọ̀dọ̀ yan ìyẹn gan a sì gbéṣẹ́ kò jù yé lọ bọ́ nígbà jẹ́ pé agbára ti wà, nítorí ti wá fún ọ kó mẹ́sùn wọn tó kí ni Fúlàní fẹ́ wá dọ̀dọ̀ yan àìwá sí Yorùbá síwájú pé máa jó lọ mú wẹ̀yìn rẹ. Gbogbo náà la ṣèdájọ́ o. Tẹ́rí nǹkan tí a kàn tá a kàn nídìí ní wa ní ojú kójúmọ́ sí ni pé ìyá tí a bá ṣẹ́kù kí a mọ̀ pé ojúlówó ọmọ kan ni á, nǹkan tá a nídìí ni pé ká fi mọ̀ ṣọ̀kan.
Ká fi mọ̀ ṣọ̀kan.
Òun afẹ́ lẹ́yìn yèyé ètò àmì wa mọ́, ká a bá ti lè fi mọ̀ ṣọ̀kan, ká a bá ti lè fi mọ̀ ṣọ̀kan, wàláì gbogbo rí alájọ adélẹ̀ lérí ẹsẹ̀ ní àsọnù.
Àṣẹ, àṣẹ.
Ìmọ̀ yẹn nìkan ló kù, ìmọ̀. Bíbélì gan ni pé kẹ́ ẹ wá ìmọ̀, tẹ́yìn bá dẹ̀ ti wá ìmọ̀, tó bá ti ní ìmọ̀, ó ti kó gun ayé dá. Tá a bá ti lè fi mọ̀ ṣọ̀kan, èso àmì wa mọ́. Ìmọ̀ ni òun láwa máa tó asọ́nà, òun láwa máa tó asọ́nà.
Ẹ ṣe, ẹ ṣe gan bàbá wa, ẹ ṣe.
títí tá a fi adélẹ̀
God bless you, sir. Ẹni ìtàn problem tí mo ṣe kí n gbà àwọn èèyàn wọlé lé, ẹ lè wọlé kẹ má mute náà. Àtijọ́ yìí sì mi pariwo mute mọ́ because ọkàn mi balẹ̀. Àwọn tó máa ń tí mi gbà àwọn èèyàn wọlé wá sórí TikTok, ẹ lè wọlé sórí TikTok wa kẹ má mute. Ẹ jọ èèyàn, ẹ bá mi download Tap Tap Send, ẹ lo promo code mi Abiola223 lákọ̀ọ́kọ́ tó bá fẹ́ send owó sí Nàìjíríà. Direct deposit ni, kò ní third party. Ẹ bá wa download Tap Tap Send app yẹn, máa fi send owó lẹ́ni tẹ́ bá wà sí Nàìjíríà. Owó lọ sókè ní, owó lọ sílẹ̀ ní, ẹ̀ nígbà tí máa bèèrè lọ́wọ́ anybody. Tẹ́ bá ti download Tap Tap Send báyìí, tẹ́ bá lo promo code ní Abiola223, ẹ kọ́kọ́ gba $10 lọ́fẹ̀ẹ́ náà. Bá jẹ́ pound, bá jẹ́ euro, ẹni owó tó bá fẹ́ ṣẹ́, tẹ́ bá ti lè lo Abiola223, ẹ gba $10 lọ́fẹ̀ẹ́. Owó nìyẹn náà, ẹ lè fún yàn. Tẹ́ bá dẹ̀ nídìí, ẹ lè send ẹ̀ sí mi, but at least ẹ máa ṣèráyìn tó máa fún. Ẹ jọ, tẹ́ bá torí $10 yẹn download ẹ, torí pé mò ń pariwo fún ilẹ̀ Yorùbá, ẹ bá mi download, ẹ bá mi patronize ẹ àwọn tí mò ń polówó fún. Mo polówó aṣọ, bàtà, góòdì, kíní, ẹ̀rùn, ẹ̀gbọ́wọ́, ẹ̀gbọ́ ọrùn, kíní, gèlè, ẹ bá mi patronize wọn. Tó wáyọ̀ fún yóò ní gbé yín lọ́mọ lẹ́jọ́ o. Ẹ ṣe bá gbóhùn sókè, bàbá wa.
Hello.
Màámi, ẹ gbóhùn sókè mà.
Ǹlẹ́ ìyá mi ò, ẹ kú jọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́ ìlú o. Àdúrà gbogbo ojú òní tì wá.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ ní gbogbo wọn ti sọ lórí ọ̀rọ̀ pé gómìnà Niger, ẹ mọ̀ pé òun tiẹ̀ kò lẹ́bọ lẹ́rù, kò kẹ́ran fún Fúlàní, kò ní pátínà nú wọn láti pé kán bá òun tajà. Gbogbo ọ̀rọ̀ tó sọ tó ń lọ ilé àṣẹ yẹn kò ní.
Ọmọ Haúsá dẹ̀, Haúsá bíi táwọn ẹ̀kọ́ ní tápà ni.
Bó jẹ́ tápà, bó jẹ́ Haúsá, ó yán kọ̀ọ̀kan, ó wẹ̀, ó yán kọ̀ọ̀kan láàárín wọn ń bẹ̀. Kò ní kọ́lọ́fín kan pẹ̀lú àwọn aráabí yẹn rárá. Ṣé ẹ rí ọ̀dọ̀ tiwa tó, Ọlọ́run nìkan ló lè yọ wá, torí àwa tá a dúró lórí pé ajórí jìnnà ọmọ ọkọ, ohun tá a fẹ́ rè, ohun tá a fẹ́ rè, akéré jọjọ. Ní Naija, ṣé gbogbo bí wọ́n ṣe ń ṣe nígbà tó bọ́ta tó sọ̀rọ̀ pé nǹkan tó ń fẹ́ rè, àwọn tó jọba tí wọ́n jẹ́ Fúlàní, bí ọba bí kìíní, wọ́n ṣe ń fún àwọn tó jó lórí wọn gbogbo, ó sọ̀rọ̀ ho ha lé wọn lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni, gbogbo àwọn Fúlàní fanatic yẹn.
Kò sí kan tó ṣe kúlẹ́kúlẹ́ nínú àwọn ọmọ tiẹ̀, nínú àwọn ẹ̀yà tiẹ̀ tó jẹ́ bóyá ẹ̀yìn Haúsá ni àbí Tápà, kò sí tó ṣe kúlẹ́kúlẹ́ nínú àwọn ẹ̀yà ẹ̀ tó lọ bá wọn pé ẹ má dá lóhùn. Lọ́dọ̀ tiwa ṣáà lè ṣe yẹn ni, a lè ṣe ara ẹ̀ lolúwo. Ẹ wo Ìbàdàn, ara ẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ṣèyí Mákindé ó ti kúrò Ìbàdàn, ó forí lé ilẹ̀ Fúlàní. Ibẹ̀ ló ti lọ àlùmọ́ òsì kìíní, ó lọ mú àwọn tí ó fi ṣe igbákejì ẹ̀ ní president.
Ṣèyí Mákindé Ó ń ṣàwàdà ni, àwàdà ẹ̀ ló le.
Ẹ máa ṣé gbogbo yẹn, gbogbo ohun tó ń ṣe lọ́dọ̀ wa ń bí táwọn tí wá ń ṣe, tí wọ́n ń ṣe kúlẹ́kúlẹ́ kó sáàárín wọn, ṣé àwọn ìlú míì tí wọ́n ń pàṣẹ wà, ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni? Wọn ò ṣe bẹ́ẹ̀. Nígbà kan àwọn kan bọ́ta, àwọn nú ọnu, àwọn bíi aranú tó ń yoyún jẹ àwọn Fúlàní, wọ́n ní àwọn baálé yín ni wọ́n kọ́kọ́ ń gbowó lọ́wọ́ àwọn káwọn tó débẹ̀, wọ́n tó ń lọ tulẹ̀ fáwọn níbẹ̀ yẹn. Ta ló ń ṣe gbogbo orú ẹ̀? Ó di tọ́ta bá tó mọ̀ lọ́rùn ká tó bọ́.
Kábíyèsí Ọlọ́run.
Kọ́lọ́n kó ṣàánú wa. Worú òwò Òṣogbo nísìn, ṣé àwọn Fúlàní náà dojú ìjà kọra wa ni? Àwa ara wa la dojú ìjà kọra wa lórí kíni? Lórí ìdìbò.
Lórí ìdìbò Ọ̀ṣun. Adélékè ni ẹ dìbò fún o. Adémọ́lá Adélékè ni ẹ dìbò fún, ẹ má dìbò fún ẹ̀wọ̀n àríkè elépè. Adémọ́lá Adélékè for governor.
Nínú state kan, gómìnà kan ló máa wà ńbẹ̀. Bẹ́yìn mẹ́fà àbẹ́yìn mẹ́jọ tẹ́ ẹ bá wà nínú ẹgbẹ́ lọ́tọ̀ọ̀tọ̀, tẹ́ ẹ bá gbé kínní, ẹnìkan náà ni ó wọlé. Kí ló dé tẹ́ ẹ wá dojú ìjà, tẹ́ ẹ tí wá ń sọ jáde ní gbangba gbangba?
Ẹ pa wọ́n.
Ẹ lọ máa pa wọ́n láti ìsìn lọ títí dọjọ́ ìdìbò, ẹ lọ máa pa wọ́n. Níbo ni irú ẹ̀ ti ń ṣẹlẹ̀ yàtọ̀ sílẹ̀ Yorùbá? Níbo ni irú ẹ̀ ti ń ṣẹlẹ̀ yàtọ̀ sílẹ̀ Yorùbá? Gbogbo gómìnà ló ń ṣe nǹkan tó ń ṣe kínní nílẹ̀ Yíbò. Ta ni nínú wọn nílẹ̀ Yíbò tó gbẹ́sìn lórí bíi tọ̀dọ̀ tiwa? Tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní ò Fúlàní àbáwọn ẹ̀yà míì báyìí, nínú àwọn olórí ìjọ wo lẹ rí tó bọ́ ọ̀tá nínú wọn tó sọ̀rọ̀ rí? Ọ̀nà pọ̀ tíyà tí ń jẹ wá, Yorùbá wuyì, ọ̀nà pọ̀. Olórí ìjọ wo lẹ rí tó bọ́ ọ̀tá?
Wọn ò ní sọ̀rọ̀. Màmá, ẹ bá wa round up jàre, ká lè bá play àwọn Gani Adams.
Ẹ wo obìnrin ẹ̀rọ àríkẹ́ yẹn, wèrè. Àwọn tó dẹ̀ ń gba nǹkan lọ́wọ́ ẹ̀ náà, mo rí wọn bá wí. Báwo náà ṣe máa fi yín ré, tán fi yín ré tọmọtọmọ, tẹ́ẹ̀dẹ̀ tún tẹ́wọ́ tẹ̀ ń gba nǹkan yẹn, tẹ́ẹ̀dẹ̀ ń ṣàdéhùn pẹ̀lú wọn bẹ́ẹ̀, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ó gbàdúrà wa, ojú òní tì wá o.
Ẹ ṣeun gan, màmí. Àṣẹ. Ẹ̀hún Sasi, àbí kí lorúkọ yín? Sasi, ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you for the gift o. Mo ṣe pé ṣáà send me gift lọ ní ẹ ṣáà kàn send me gift lọ ní. Ẹ tẹ́ wà lórí TikTok, ẹ pẹ́ tó wọlé so ti drop because ẹ power tap kò lè tí mo bí fẹ́ ṣe sí. Sasi, ṣe ti fẹ́ sọ̀rọ̀ lórí TikTok? Ẹ̀hún Chris.
No, ẹ ṣeun gan-an, mo dúpẹ́, my sister. Ọlọ́run á bá wa túnlẹ̀ Yorùbá ṣe. Gbogbo tó bá tẹ̀ bàjẹ́ náà, Ọlọ́run bá rán wọn lọ sọ́run.
Àṣẹ. Àṣẹ Èdùmàrè.
Ẹ máa jẹ́ yẹn.
Ẹ ṣeun gan.
Yorùbá wuyì.
Sá.
Ẹ pàtàkì.
Àtàárọ̀ nìyẹn.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ. Afẹ́bàkọ̀ Tinubu náà ní last president ní Nàìjíríà lágbára.
Ọlọ́run àṣẹ bẹ́ẹ̀, àṣẹ Èdùmàrè.
Ṣé ẹ wá rí àwọn ọlọ́pàá wa, ẹ kò sígbà tí ọmọ ẹ tí wọ́n so èso.
Ẹ jẹ́ ẹ bá wa mute, kẹ bá wa kó yìí tí background sí wà yẹn. Ẹ jẹ́ torí Ọlọ́run, ẹ bá wa gbó sókè lórí fóònù. Ẹ bá wa gbó sókè lórí fóònù sà. Background sí wà lọ́dọ̀ ẹni pé ẹ̀ ń mú nǹkan papọ̀.
Ṣé wà pẹ̀lú mi?
À ń gbọ́ yín sà.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà. Ẹ ṣe rí kí nǹkan mi fẹ́ ká mọ̀ ni pé mi ò mọ ìpè tán ṣe fún àwọn ọmọ Yorùbá pẹ̀lú kán má lè fi Fúlàní lọ́rùn lẹ̀, kán máa bá tiwọn lọ. Kò yé yín. Bóyá orí burúkú màálù táwọn Fúlàní ti bá kù
tán ti bá tán ti jẹ.
Ló affect brain wọn ni, kò yé mi. Ọ bóyá ẹ̀sìn Fúlàní tó gbé wálẹ̀ Yorùbá ló ń ba ayé àwọn ọmọ Yorùbá jẹ́ ni, kò yé mi. Mi ò mọ problem tí ọmọ Yorùbá ní. Ẹ jẹ́ kí Fúlàní máa lọ, wọ́n ń ṣe ọmọ Nàìjíríà. These people are strangers. Wọ́n dẹ̀ wá, wọ́n cross border wá sílùú láti wọnú ìlú yìí, wọ́n dẹ̀ wá ń pa wá.
Wọ́n pa wá.
Wọ́n fẹ́ràn jẹ kó lù wá, wọ́n tún fọlọ́pàá mú wa.
Ogun dé, ogun máa jà o. Ó máa ṣe o.
Mi ò
Ogun máa jà o.
Fúlàní ò ṣọmọ Nàìjíríà, tá wọn ò tẹ ṣọmọ náà, wọn ò bá Haúsá tán. Wọ́n dẹ̀ ń wá sílùú ọ̀dọ̀ wa, wọ́n dẹ̀ ń mú wa, wọ́n fi wá gbowó, wọ́n tún fọlọ́pàá ìlú wa, wọ́n tún fi
Wọ́n tún fi arrest wa. Ẹ padà gùn.
Mi ò mọ problem ta ni o. Ó dà pé ọblọgátà ọmọ Yorùbá ti ní problem.
Nàìjíríà ọblọgátà wa, ó ní ìdìkan bá wa fá ipò fọ́.
Ìyá mi, ó dà bẹ́ẹ̀ o. Mi ò gbọ́ orí lágbàáyé, gbogbo ìlú tí mo ti dé lágbàáyé yìí.
Tí mo rìn dé, mi ò gbọ́ pé kàlejò wá kó dẹ̀ ọkọ̀ máa dì pẹ̀lú ọmọ onílùú.
Ó máa wá torment ọmọ onílùú.
Kó tó máa fọlọ́pàá ìlú yẹn, kó tó máa fi dì pẹ̀lú ọmọ onílùú yẹn. Nǹkan tí bàbá wa ṣẹ̀ dálẹ̀ àmọ́ kílẹ̀ irú ẹ̀kọ́ àbí kílẹ̀ pé Wọ́n yẹn.
Irú ẹkùn.
Òun ni Fúlàní ti arrest how many months sí ìgbà tó ń dálẹ̀ sí.
Fúlàní máa ti arrest irú ẹkùn, ẹgbà wá o.
Ojú ọ̀rẹ́ tí wàá tún sì ń sọ lórí program kó yẹ kí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ó yẹ kí everywhere ti máa gbaná. Who is Fúlàní? Well, mi ò lè blame wọn. Ṣe bí àwọn ọmọ Yorùbá náà ló fi Èkó lẹ̀ tán gbé fún Dangote tó jẹ́ Fúlàní, tó jẹ resources wa nínú ilẹ̀ Yorùbá, tó wá láti ta tí ò sọmọ Nàìjíríà, tó ó dẹ̀ wá ralẹ̀, ó dẹ̀ gbalẹ̀ wa, orí ilẹ̀ ló ti mú nǹkan tó tún tà fún wa.
Lójú ayé wa, láì ṣẹ̀yìn wa.
Ah! Ìyá mi, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé gan, ẹ kú ètò.
Yes, sir. Ẹ jọ, tẹ bá ń gbádùn ètò yìí, ẹ bá wa like ètò yìí. Àwọn tèmi ṣàǹkọ comment ní 400 and kìíní kan watching, 200 and kìíní kan likes. Ẹ bá wa like ètò yìí, ẹ bá wa power tap, ẹ bá wa ah. Àwọn tèmi tó nífẹ̀ẹ́ mi, wọ́n ṣàǹkọ comment ni, wọ́n ṣà bínú ni pé ẹ bá wa like ètò yìí sẹ̀, ẹ bá wa gbóhùn sókè o. Hello, ẹ tó ń pè yẹn ní sọ máa pè yín, tó bá kàn yẹn, má bínú. Ẹ bá wa gbóhùn sókè o. Hello, tẹ bá ti pè wá, ẹ má tún gbọ́ wa nínú ilé. Àfọlọ́run bá bẹ̀ yín. Tẹ bá ti pè wá báyìí, àfọlọ́run bẹ̀, ẹ má tẹ́ láti gbọ́ wa nínú ilé. Ẹjọ́, ẹjọ́, Ọlọ́run la fi bẹ̀ yín. Ẹjọ́, ẹ má bínú, mi ìṣàkọ mi ìfẹ́ jọ. Ẹ ká gbọ́, you don see Igboho.
For that island are black, navy blue check. Jagamo, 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 Jagamo. Just see go, just see go. Igbo, Unless you are confused. The love is too much. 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 Jagamo, Jagamo. Let's go.
Ẹ ká mọ̀, you don see. Ẹ ká tún play lẹ́ẹ̀kan sí. You don see Igboho.
For that island are black, navy blue check. Jagamo, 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 Jagamo. Just see go, just see go. Igbo, Unless you are confused. The love is too much. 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 Jagamo, Jagamo. Let's go.
Ẹ jọ, olóyè, ó dàbí pé ayé Awólọ́wọ̀ náà bí yín. Èwo ẹ jọ, tó bá ti dé báyìí, you don see Igboho, jẹ́ kó mọ̀. Àdìsá nìyẹn. Ẹ ká gbọ́ nǹkan táwọn bàbá yìí sọ lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá.
Àti iṣẹ́ ńlá kan lé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ pé kí wọ́n jọ, wọ́n sì torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn pátá tí bá ń bínú, wọ́n bá pẹ̀tù sí wọn lọ́kàn. Then àwa.
Bàbá wa yìí sọ wípé ẹ jẹ́ kí n play ẹ̀tàn, ẹ jẹ́ kí n play ẹ̀tàn kí wọ́n máa tún wá tún play ní díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀ ní.
Ẹ má ṣe ìyá wa tí ó sọ̀rọ̀ tán sí, ẹ má ṣe ìgbọ́. Àti fi iṣẹ́ ńlá kan lé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ pé kí wọ́n jọ, wọ́n sì torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn pátá tí bá ń bínú, wọ́n bá pẹ̀tù sí wọn lọ́kàn. Then àwa ń fi àsìkò ìran Comrade Akínọlá George sí bàbá wa Bánjí Akíntóyè, kàn pé Sunday Ìgbòho, kàn sọ fún wípé gbogbo àwọn bloggers tó sọ̀rọ̀ àǹdẹ̀ kàn cease fire. Àfẹ́gbọ́ kàtàkàtà nígboro ayé ìmọ̀. Ẹjọ́ lọ́lọ́, ṣé ẹ lè bá wa ṣiṣẹ́ yẹn sá?
Inú mi dùn wípé èèyàn kan ló pàtẹ́wọ́. Inú mi dùn wípé èèyàn ẹyọ kan ló pa àtẹ́wọ́. Wọ́n ní wọ́n fẹ́ parí ìjà fún Ààrẹ Gani Adams àti Olóyè Sunday Májàsọ́lá Àdìsá Òòṣà tíá. Number one, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà Àdìsá tíá.
The founder of Ìrù Ẹkùn, ọmọ aládìkún, ò fẹ́ pọ̀n dísè ejò pínpínpín. Ejò ń fa ẹpọ̀n, ẹlẹ́pọ̀n ń fa ẹpọ̀n, ó di fàmí ń fà, fàmí ń fà ẹ́. Ọwọ́ ẹni tó lẹpọ̀n lẹpọ̀n padà já sí. Èyí náà wo oríkì yẹn. Wọn náà fẹ́ parí ìjà fún wọn. Àdìsá ò sí lórí ìjókòó. Fine. Bàbá wa yìí, ọ̀rọ̀ tí wọ́n wá sọ, ẹjọ́ sọ̀rọ̀ yẹn mú yes àbí kò mú yes? Tó bá mú yes, ọ̀rọ̀ tí wọ́n sọ pé mú yes, ẹ bá wa kọ two. Tí ò bá wá mú yes, tẹ́ ẹ̀ tí ẹ̀ gba tiẹ̀ rárá, ẹ kàn bá wa kọ one sí comment section pé ọ̀rọ̀ tẹ́ tó sọ yìí o, ẹ kò bí mo fẹ́ pù tiẹ̀, ẹ bá wa kọ one. Ṣùgbọ́n bá pé ẹjọ́ tí wọ́n dá yìí pé wọ́n dá dáadáa bí àgbà ilẹ̀ Yorùbá, ẹ bá wa kọ two. You see, wọ́n ní àwọn fẹ́ sọ ẹ, mo fẹ́ ṣé kí n analyse ẹ̀ àbí kí n jẹ́ káwọn èèyàn máa pè wọlé? Fídíò kò tó bí i 30 seconds. Ṣé kí n analyse ẹ̀ àbí kí n jẹ́ káwọn èèyàn pè wọlé kí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ 48 seconds? Ṣé analyse ẹ̀? Because ọ̀rọ̀ yẹn ó fọ́ ní bákan bákan. Èyí tẹ̀ ń pè àníkẹ́ ní sùúrù, ẹ ní sùúrù, a máa pè yín padà. Ẹ jẹ́ ká kọ́kọ́ pọ̀n tó ti wà ń lẹ́nu. A máa pè yín padà. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Mo pẹ́ nífẹ̀ẹ́ péjì Yorùbá Wuyì yìí o. Ah, mo trust yín, èyí fans Yorùbá Wuyì original tó máa ní original, èyí gbogbo lè kọ́ máa pè lọ́ríjìnà. Mr. C, bẹ́ẹ̀ ṣe ń hàn mí tìyẹn ò dáa, bẹ́ẹ̀ ṣe ń hàn mí tìyẹn ò dáa. Ẹ jẹ́ kò tí ẹ má rò pé ọlọ́gbọ́n ni, ọlọ́gbọ́n ní 419 ní ẹni 419. Ẹ bá wọn gbọ́ sókè jàre màmí, 419 burúkú. Ẹ̀yin kọ́ ẹ wà lórí fóònù ni màá ju fáànù fún yín. Ẹ ṣe kàn ẹ ṣe ni màá bẹ bá wa gbọ́ sókè jàre. Tóbìnrin ni yín, ẹ gbọ́ sókè. Ẹ̀yin náà gbọ́ sókè ṣe wà lẹ́gbẹ̀ẹ́ dájú mi.
Hello, Yorùbá Wuyì.
Ẹ mi ò dákú, ẹ sọ̀rọ̀.
Hello, Yorùbá Wuyì, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Ẹ kálẹ́ o.
Yes ma.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ọ̀rọ̀ àpọ̀dà gbáà ni bàbá yẹn sọ yẹn o. Ọ̀rọ̀ àpọ̀dà, mo ń try láti fi message sórí ibẹ̀ yẹn. Ọ̀rọ̀ ẹ̀rọ ẹni tí ò lọ́pọlọ rárá ni bàbá yẹn sọ. Irú ìjà òṣìwò náà parí ńbẹ̀ yẹn? Ah ah. Ah ah. Kò etí ẹ kò gbọ́ gbogbo nǹkan tó ń lọ ń gbòòrò ni. Ẹ ṣé Májàsọ́lá wà lórí ìjókòó ni tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò mọ́gbọ́n wá? Irú àwọn bẹ́ẹ̀ yẹn kò yẹ ká máa gbọ́rọ̀ wọn, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú, ẹ ṣe dùn pé ìlú ti bí ìyàwó ẹ sásìrì ẹgbẹ́ òsókè.
Ibi tí mo fẹ́.
Ẹbí wọn tí wọn sọ sọ̀rọ̀ Sunday Igboho nísì, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa yarí, ẹ máa yarí wàhálà wọlé lè bá yẹ ẹgbẹ́ òsókè, ẹgbẹ́ òsókè kí tó analyse ẹ.
Tí wọ́n bá tiẹ̀ máa parí ìjà fún wọn, kì í ṣe lọ́wọ́ tí gbogbo ẹ̀ ń gbóná yìí. Ṣe rí ẹni tí tẹ̀m̀bẹ̀lẹ̀kun orí kunkun ìṣápá ìpẹ̀gàn tó bá ti wà nígbèésí ayé ẹ̀, kó lè kúrò títí tó ọjọ́ tó máa fi wọlé Ọlọ́run.
Ẹ má fà sójà, ẹ ṣe díẹ̀ díẹ̀.
Òun ni ọ̀rọ̀ Gani Adams. Tí ó bá Ṣe lè parí ẹ̀.
Comment section. Ẹni sùúrù, ẹni sùúrù, mo fẹ́ dá mo fẹ́ ọ̀rọ̀ yẹn, mo fẹ́ kẹ́ stop ni. Látàárọ̀ tá a ti ń sọ̀rọ̀ àwọn èèyàn, comment section, téèyàn kan bá kọ comment ní so after one minute kẹ́lómi tó kọ mi. Àti wọ́n dárúkọ Sunday Igboho sí comment ó wá ń fly, oníkàkú wá kọ comment lọ. Sunday Igboho, tó bá gbé ọṣẹ fún mi, tí bá mú ẹ, tí bá mú ẹ wò ó, ẹgbọ́n sòkè, inú ti ń bí mi báyìí. Sunday Igboho, ẹgbẹ́ ṣe fún mi o, ẹgbẹ́ ṣe fún mi o. Akálò ló ní mi pé akálò ló ní mi, mo pariwo fún yín kẹjọ ṣe fún mi. Ọ̀rẹ́ ẹ̀sẹ̀ mi àti àjọ máa mú nǹkan lẹ̀. Ẹgbọ́n sòkè.
Láti àtètèkọ́ṣe láti ṣẹ̀dá Tí wọ́n ti ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ààrẹ wọ́n máa ń tẹríba fún àwọn tó jẹ́ ọba ilẹ̀ Yorùbá.
Ìdán sí Ìgbòho kọ́.
Wọ́n máa ń tẹríba because àwọn náà fi wọ́n jẹ oyè yẹn. Bọ̀ ilé ìlàkọ́ máa rí nínú ìwé ìtàn tó jẹ́ pé ìgbéraga pọ̀. Ó ti ṣe àìmọye ọba lọ́ba lọ́ba lọ́ba, torí ẹ̀ ní àwọn ọba yẹn ò ṣe dá sí ọ̀rọ̀ ẹ̀.
Ọ̀tẹ̀ ò dẹ̀ lè kúrò nílẹ̀ Yorùbá, kì í ṣèpè, because tẹ bá rí eléyìí tó yẹ kí a fi bára wa wí àbí ká bẹ́rẹ̀ wí ká bẹ́rọ̀ wí, a ní ṣe bẹ́ẹ̀. Ẹ wo orí eléyìí tí gómìnà wa ní Ọ̀yọ́ State tí ó ṣe lé ẹnujọ́ mẹ́ta yìí, torí pé bàbá wa ò ní kábíyèsí bàbá, torí pé wọ́n fún olóyè Adéyẹmọ Ìgbòho Ṣátiwa, wọ́n fún ní 100 million.
Kábíyèsí.
Owó yẹn shake everybody, wọn ó mì wọ́n gbìgbìgbìgbì. Ẹ rí i pé gbogbo internet ní ẹni tó tiẹ̀ yẹ kó sọ̀rọ̀ gan bọ́ síta ní àwọn tó ń pera wọn ní OPC yẹn, tóun náà ó ṣàfẹ́ pull crowd lórí social media, gbogbo wọn náà sọ̀rọ̀ because owó yẹn mì wọ́n. So àti mọ́tò àti gbogbo ẹ̀, nǹkan tó mú gómìnà yẹn náà tó fi bọ́ síta tó fi fún àwọn ṣé mọ̀, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè tán lórílẹ̀ tí wọ́n bá kíní yìí. Ó yẹ kí kán pe kán fi àṣàrò fàṣàrò, kán fi àṣàrò fàṣàrò. Ọ̀rọ̀ yẹn ò lè ṣe é parí ní wákàtí tá a wà yìí, kì í tí ẹ̀ ń ṣe lọ́dún, kì í ṣe lọ́dún tó ń bọ̀, because gbogbo ẹ̀ ó ń ṣe kiri. Èmi ilé ìfẹ́ jẹ ọ̀gá, tọ̀hún fẹ́ jọ̀gá. Àmì nílẹ̀ Yorùbá, ó dẹ̀ ti wà ń bẹ̀ látọjọ́ ìgbogbo ìgbà tí olóyè gan wà ní outside the country. Gani Adams wà ní ìwọ́n pé oníṣẹ́ ẹ fẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pa Abíọ́lá.
Bàbá ń bàbá ikú yẹrí.
Ìran Yorùbá ló ní kábíọ́lá lọ declare.
Mr. Ikú yẹrí ẹlẹ́ni.
Imagine, imagine, ṣé owó ni oyè yẹn wà fún ni pé kó máa yan fanda, kó máa gbé ọ̀pá bàtà kiri, kó máa wáṣọ funfun kiri? Ṣé ohun tó wà fún nìyẹn?
TikTok, wọ́n máa drop wá sí o, ẹ power tap o. Wọ́n máa drop wa lórí TikTok, wọ́n ti send message sí mi o.
Tó yẹ kó jà fún ìran ẹ, kó jà fún ẹ. A dẹ̀ ti ń gbọ́ nínú ìtàn náà pé kì í ṣọmọ Yorùbá. So wọ́n ní igi tó dá Olúwa yọ rẹ̀ nínú.
Ó dà, ẹ ṣe nǹkan ọba kan bá wa gọ TikTok yẹn, ó ti fẹ́ máa lọ, ó ti ń lọ àkẹ́. Ẹ bá wa gbó sókè lórí fóònù. Ẹ bá hello.
Hello.
Bàbá mi, ẹ gbóhùn sókè sà.
Okay. Àmọ́ mo fẹ́ mo pè ní ẹ̀ jẹ́ kí n dá sọ̀rọ̀ yẹn nípa ọ̀rọ̀ onímọ́tò.
Ọlá mi, ẹ bá kí ló kọ yẹn, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute. Ẹ tó wà lórí TikTok, bá wa mute, á ti bẹ̀rẹ̀ nìyẹn.
Point Point mẹ́ta mo fẹ́ raise.
TikTok máa fún mi ní
Ìkíní, ṣé ẹ rí bàbá tó sọ̀rọ̀ níbi garden tó sọ pé òun parí ọ̀rọ̀? Ara wàhálà tí àwa àgbà, mi ò lè pè ní bàbá tó pé ọmọdé ló jẹ́ sí mi. Okay? That's number one. Ṣé ó rí ara àwọn tó ń ba Yorùbá jẹ́ tí ìyà yẹn fi jẹ wá dèndé lẹ́nu, ká máa róòótọ́ ká má lè sọ Torí jẹkújẹ.
Ká má lè sọ.
Bẹ́ẹ̀ ni àgbàyà ni, is a stupid hopeless man.
Ah, ẹ bá wa tẹ F1, bàbá mi, dájì.
Máa tẹ F1 fún ẹ, máa wọrí. Nítorí ẹ ò pé ni kò yẹ tó bá jẹ́ àgbàlagbà tó mọ létò, kò yẹ kó sọ ọ̀rọ̀ yẹn jáde. Ìyẹn kì yẹn tó pé orí bàbá yẹn ò pé mọ́. Ẹ̀jẹ̀ ti rí bó ṣe ń gbọ̀n. Òkè ìyẹn. Ìkejì, tí ẹ rí nǹkan tí Ṣèyí Mákindé fẹ́ dálẹ̀ nílẹ̀ Yorùbá, orí ara ẹ̀ ló máa fi gbé. Yes, kò sẹ́ni tó ń ṣerú yẹn. Individual ní Ọọ̀ni of Ifẹ̀. Ok, ọba lòun, gómìnà ni wọ́n. You govern a whole state tó jẹ́ pé ìwọ ni first person. Wọ́n ṣerú yẹn. Elébìtà èèyàn tó jẹ́ pé ìgbẹ̀yìn wọn kì í dáa. Ẹ máa kọ sílẹ̀, mo ti sọ kínní fún yín, kò sẹ́ni tó da Yorùbá láti bẹ̀rẹ̀ tí ìgbésí ayé wọn dáa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ìkẹta, ọ̀rọ̀ Kwara. Tá a bá bójú sọ̀rọ̀ Kwara, a lè ní peace nílẹ̀ Yorùbá o. Ẹ òótọ́ ọ̀rọ̀ mo ń sọ fún yín yẹn. Tá a bá bójú sọ̀rọ̀ Kwara àti Kogi, a lè ní peace nílẹ̀ Yorùbá o. Ẹ má jẹ́ àtọ́nà wa o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Bá ṣe lè fa gómìnà kan sílẹ̀ ní Kwara, òun la gbẹ́dọ̀ máa wá. Oye tó bá gbà á nà fún. Bẹ̀ yín ni. That's the only way we can have a peace in ilẹ̀ Yorùbá o. Ok, mo bẹ̀ yín ni. Yorùbá wuyì oníṣẹ́ ṣe o. Gbogbo ẹ̀yin ọmọ Kwara ẹníṣẹ́ ṣe. Mo dẹ̀ tẹ́ àti bọ̀dá mi, kí ni wọ́n ti ń pè é, Mike. Ok, mo dẹ̀ máa tó òun náà, mo máa sọ fún ẹ jọ̀ọ́, we have work to do ní Kwara yẹn.
Bẹ́ẹ̀ ṣe máa rí ọmọ Yorùbá kan tẹ́ máa fà kalẹ̀ tó jẹ́ original ọmọ Yorùbá. Eléyìí ojú tí ẹ ní social media ń sìn tẹ́lẹ̀ communicate very well. Mo bẹ̀ yín ni, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ kóra yín jọ, ẹ pe àwọn ọba wọ̀nyẹn, kẹ wá ẹnìkan tó ní láárí tẹ́ lè gbé kalẹ̀. Any party ló lè wà. Ẹ jọ̀ọ́, kò mí Mo bẹ̀ yín ni, mo ń bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́.
À ń gbìyànjú.
Tí Kwara bá tí problem Kwara bá ti solve, ẹ rí pé Yorùbá máa ní peace.
Ẹ ṣeun bàbá mi.
Olúwa wà pẹ̀lú yín.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣeun gan, mo dúpẹ́ sẹ́. Lẹ́yìn ẹnì kí wọ́n analyse ẹ̀hún Chris jẹ́ tí kò níbi tí bagani yìí ti ní noise. Lẹ́yìn tó wà lórí fóònù, ká wá analyse nǹkan tó bàbá wa yìí tí wọ́n sọ. Bàbá wa, bàbá mi ò mórúkọ wọn o, àwọn tó mórúkọ wọn, wọ́n ní Mr. Kinní kan.
Kò yẹ kí sound wà níbi tí wọ́n mọ̀ mọ́ báyìí. So nǹkan tí mò ń gbìyànjú àti.
A ti gbé kọ̀ lórí fóònù. Ẹ ní sùúrù, Chris, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ ti jẹ́ ìwà òye.
Ẹ káàbọ̀ sà.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí látòrí, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí èpè Àríkẹ́.
Ẹ̀wọ̀n Àríkẹ́.
Èpè Àríkẹ́.
Tọ̀, à ń gbọ́ yín.
Àríkẹ́ elépè, ọmọ àlè ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n Òṣùpá ti sọ pé bẹ́yìn òwúwa èpè tẹ bá ń ṣépè fún ìrẹ́ ọba àlùfọ́n ni. So gbogbo èpè tó ń sẹ̀yìn, ìrè ló máa jẹ́ fáwọn ìyá yẹn, torí pé kí ni, owó òlu wọn náà ni, owó ẹ̀tọ́ wọn ni. Èpè lè mọ́ wọn. Gbogbo èpè tó sẹ̀yìn, orí àwọn ọmọ yẹn ń lọ. Bí n sì jẹ́ nu. Ṣé wá rí Adeleke ni jọ̀ọ́, Adeleke ni jàre.
Adeleke ni jàre.
Gbogbo tí wọ́n ṣe yẹn, wọ́n ń jẹ́ kí àwọn tí wọ́n fẹ́ dìbò fún Adeleke tó máa ní mísẹ̀ pé Adeleke àwọn padà dìbò fún.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kó di òye alẹ́ ọ̀la báyìí. Ẹ̀rọ Àdìkẹ́, ẹkú tó ṣe, ẹkú tó sún lọ́dún kẹrin sẹ́yìn, ó tún máa tún sún, ó tún máa tún sún again. Ó máa kéku ni tiẹ̀ báwọn. Ṣé rí àwọn tó fi màálù jẹ oko? Ṣé rí àwọn kan ti wà tó yẹ pé wọ́n jẹ́ Yorùbá tó ń gbà bọ̀dì? Ṣé rí nítorí mú ọmọ Fúlàní yẹn san owó, àwọn kan náà tún lọ ẹnjìníà pé kọ́ lọ ọlọ́pàá fún wọn. Tẹ bá sì wá wọn lọ, Yorùbá lè gbà lábẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Because Fúlàní yẹn ti bẹ̀rù lẹ́kọ̀ọ́ sanwó yẹn o.
Tó mú yẹ́sì ọmọ Yorùbá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ̀rù ti bà lẹ́kọ̀ọ́ sanwó yẹn pé kíkí ní ẹ̀ mọ́ di wàhálà tó lọ́rùn. Àwọn kan náà tún lọ ẹnjìníà pé kò sí wèrè, jẹ́ ká lọ kó ogún wọn. Kò wá sídé lọ́wọ́ Fúlàní yẹn, kò wá sídé lọ́wọ́ Fúlàní yẹn bí ò sí àwọn ọlọ́pàá ọ̀dàlẹ̀ náà. Tí Fúlàní wá ń bá yín pé ká wá lọ kó àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ yín, tẹ́yìn náà tẹ̀lé Fúlàní lọ torí ìjẹkújẹ.
Ṣé ẹ̀dẹ̀ wo pé ṣé iṣẹ́ ẹ wo pé yẹ kán lóòótọ́ kán invite wọn?
Ọ̀gá wa Dísù. Bàbá Dísù l'Àbújá, ẹ láti ilẹ̀ fẹ́ gbọ́. Tẹ́ ẹ bá sọ fún àwọn ọmọ yín, àwọn tó jẹ́ aráàlú, wọ́n máa pa àwọn yín kọ̀ọ̀kan o.
Ah, ẹ má ṣe threatening ẹjọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tẹ́ ẹ bá ti sọ fún àwọn yín kan yẹn ṣiṣẹ́ burúkú, àwọn aráàlú máa pa àwọn yín kọ̀ọ̀kan. Because àwọn kan náà máa ẹnjìníà àwọn ọlọ́pàá yẹn, àwọn ọmọ Fúlàní yẹn tó fi lọ bá àwọn ọlọ́pàá. Ọlọ́pàá náà torí ìjẹ́kújẹ bá fẹ́ràn fẹ́ jẹ ẹ̀ wá nílà káì pé Fúlàní kan wá lọ kọ́ àwọn yín, àwọn ọmọ ìlú yín, àwọn Yorùbá ẹgbẹ́ yín, èyí náà wọ́n tẹ̀lé wọn lọ, wá lọ kó wọn. Tí wọ́n bẹ̀ yẹn, ṣé Adébọ̀dá Gani onígẹ̀gẹ̀ lọ́rùn àti ẹ̀gbọ́n ẹ̀ bábúrò rẹ̀ tó jókòó tìlẹ́gbẹ̀ẹ́ náà, wọ́n máa jọ pàṣẹ ayé ni. Ìgbòho bá wọn jà. Ẹni tó ìbá ń bá jà wọn ni wọ́n parí ìjà fún wọn. Ìgbòho bá wọn jà, àwọn ni wọ́n ń ṣe lára. Gani sì máa ṣe lára wọnú sàárè ni. Èmi ti sọ fún yín ti pẹ́ ẹ mọ Gani sẹ́, Gani ò lè jáwọ́ nù lára. Tírípù kẹ́ tó lè o lè tírípù kò kí n tó bá ti tírípù kẹ́ dé alọ́ tó lọ mí.
Ohun gbogbo kì í tó lè, ohun gbogbo.
Ohun kì í tó lè bí kò wáyé yìí kó jẹ́ ti Gani nìkan ni. Òun ni òjò níyì a kì í láwọn ká níyì. Kí ló dé pọ̀ wọn níyì káàkiri? Náwó náwó ni. Ó tún wá níwà rẹ̀ lè kò ní gbéraga.
Pẹ̀lú tẹ́lọ́rùn.
Ẹ mú iye ọmọ tí ó lè dọ̀bálẹ̀ fún wọn lórí ọ̀pá àwẹ̀ tí ń gbé káàkiri.
Ọ̀pá ní ewúrà.
Gbogbo ọba ti ní Gani tí gbogbo wọn ti ní Gani sínú.
Ẹ tó pè yẹn kó stop, ẹ jọ.
Bàbá Aláàfin ló sì lè yọ lóyè. Bàbá Aláàfin náà ti pátì tó lórí bú ọmọ ni. Because tí o bá sí lórí burúkú ọmọ, nígbà tí Aláàfin pàṣẹ pé Gani, àwọn Fúlàní tí wọ́n ti fẹ́ balẹ̀ wa jẹ́, kí ló lè ṣe sí wọ́n ní wàá lóde ìjọba. Ó ti wá bí ìtìjú sí lára ń sìn pé àwọn ti pa àwọn tì, ọba ti pa àwọn tì, gbogbo ọmọ ìlú ti pa àwọn tì, Ìgbòho ń tẹ̀lé nísìn lọ́wọ́ làwọn òun jáde. So bàbá tó ń fẹ́ parí ìjà, alábòsí àgbàlagbà, dìrì bá àgbàlagbà kékeré tí mo bá wọn lọ, Ìgbòho bá Gani jà o, torí pé age mate ni wọ́n. Tó bá pé tó bá kẹ́ respect pé bàbá wa, ó kàn pínlẹ̀ ní age mate ni wọ́n, 50 51. So kó bọ́ọ̀lù mẹ́, 50 51 ni wọ́n.
No.
Wọ́n dẹ̀ dàgbà ní.
74, no, 54 53.
So kí ló wà mẹ́? Age mate ni wọ́n, kó bọ́ọ̀lù mẹ́.
Ah, 54. Ààrẹ sì gbọ́dún kan lọ́wọ́ olóyè náà. Èèyàn sì lè bímọ láàrin ọdún kan yẹn, tó bá yáàdì, tó bá fọmọ ọmọ oṣù 3, tó bá lóyún lé.
Age mate ni wá, age mate ni wá, age mate ni wá, ẹgbàá pé age mate ni wá, orúkọ láti ra wa.
So ọdún kan yẹn, èèyàn wà lè pèèyàn ní bọ̀dà àbí daddy.
Orúkọ láti ra wa, dájú dájú fòwò yẹn, orúkọ láti ra wa.
Ah, ọdún kan jù o.
Nínú ayé lẹ́mìí, ìbò ti jù lọ. So kó gbé lára lẹ̀. Bàbá tó ní pé kí sísè báyà yẹn, bàbá ẹni kò yí pé àṣìṣe báyà àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ni o. Torí pé kí ni nígbà tí bẹ́ẹ̀ ni nígbà táyì ń sọ tí yín, ìgbà táyì ń ṣe tí yín, àbá ń sọ̀rọ̀ nísìnyí, àwọn ti bẹ̀rẹ̀ tó báyìí sí. A ti bẹ̀rẹ̀ tó sí.
Wọ́n ní ẹ cease fire, wọ́n ní ẹ cease fire, wọ́n ní ẹ cease fire.
Àṣìṣe báyà kan àṣẹ̀bẹ̀ sí ìbọn báyìí sí ni àwọn wèrè lọ́kì ẹ kó tó bọ̀ ká yẹ wọn pàṣẹ dànù.
Ṣé ẹni tí ẹ̀yin ò wá mọ̀ jù jà lọ ni? Àgbàlagbà bá yín sọ̀rọ̀ pé ẹ ní sùúrù o. Wọ́n ní gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tẹ̀yìn tẹ̀ ń sọ yẹn, gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tó mo fẹ́ analyse show tí bàbá yẹn fi sọ̀rọ̀. Wọ́n ní àwọn bá ààrẹ Gani Adams sọ pé kí àwọn ọmọ wọn tó bá ń bínú kó má bínú mọ́. Bóyá so àwọn, àmọ́ bàbá Akíntóyè kan pé Sunday Igboho, kó sọ fáwọn ibi tó ń ṣe blogger Sunday Igboho náà, kó sọ fáwọn blogger àwọn ò fẹ́ gbọ́ kọ́tọ̀kọ́tọ̀.
Àwọn ọmọ sọ sí bàbá Akíntóyè ni. Ṣé iye owó irú èbú táwọn ọmọ Gani fún bàbá Akíntóyè ni? Ṣé ti gbàgbé ni? Ṣé wọ́n ti gbàgbé? Àwọn ọmọ náà wọn létí náà. Ṣé bàbá Akíntóyè tẹ ẹbú tẹ ẹ̀pẹ̀ lágbàpò tẹ ẹ̀pẹ̀ lágbà dìde yìí, òun lè fẹ́ lọ bá kò ní yẹ gbogbo wọn.
Tọ aláfàjà.
Bó jẹ́ nìyẹn, ẹ̀wọ̀n pé tó bọ̀ wá.
A ti gbọ́ àwọn aláfàjà lélẹ́yìí o. Mr Chris, ẹ bá wa gbóhùn ẹ ní ẹ má fàṣọ ìjà. Ọdún kan, 365 days, ó tó kéèyàn pèèyàn ní daddy. Chris, ṣe wà ń bẹ̀?
Mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀.
Àní ẹgbẹ́ òsòkè ṣe ìfẹ́ ìyá wa ẹ̀ṣẹ̀ wọlé tí wọ́n dá wàhálà alẹ́ ẹ má yẹ káwọn èèyàn máa bínú sọ̀rọ̀ lórí kan.